ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين إن الله لا يضيع أجر المحسنين وصلى الله وبارك على نبي محمد وعلى آله وصحابه وسلم تسليما كثيرا وبعد. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ọba tí ó tún kọ ìpàdé wa lásìkò yìí, ọba aláàánú, ó fàánú rẹ̀ ó fi ṣe wá ní èèyàn, ó fàánú rẹ̀ ó fi ṣe wá ní mùsùlùmí. Adúpẹ́ oore ìjẹ́ èèyàn, adúpẹ́ oore ìjẹ́ mùsùlùmí, adúpẹ́ oore tá a lè kà tán nínú tó ṣe. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ọlọ́ni bẹ́ẹ̀ bá ní kẹ́ máa ka oore tí mo ṣe fún yín, ẹ̀ lè kà tán. Oore tá a mọ̀ tán dépòdépò tá a lè kà tán. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run àfààní rẹ̀ bẹ́ẹ̀ kọ́nà bá wa ṣe kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àtàwọn aráalé ànábì àti gbogbo àwọn àjọ ànábì sallallahu alayhi wa sallam àtàwọn sàhábà ẹ̀. Ọlọ́run kí ó jẹ́ kí ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ kó máa wà lórí wa títí di ọjọ́ gbèǹde. Àkí gbogbo àwa tí à ń gbọ́ wa látòrí àwọn bàbá wa Alhaji Abdulrazak Saif Àríkọ́ṣe àti bàbá wa Alhaji Musa Saif Àríkọ́ṣe àti bàbá wa Alhaji Yakub Saif Àríkọ́ṣe, àwọn tí Ọlọ́run fi ṣe àkàsọ Sunna TV Yorùbá yìí tí gbogbo ayé ń gbọ́ káàkiri. Àkí wọn púpọ̀ ìpè wọn kú iṣẹ́ ládàá, wọn kú iṣẹ́ ládàá. Ọlọ́run jẹ́ kí wọ́n bá níbi tó lérè. Ẹni tí ó jẹ́ olùdarí fún gbogbo Sunna TV Yorùbá lápapọ̀, àwọn dókítà wa Abdulrahim Shitu Thani, àkí àwọn náà, àkí gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run ní ààyè yìí àti gbogbo àwa tí à ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Sunna TV Yorùbá àti gbogbo àwa tá à ń gbọ́ wa ní ibi tí a ti ń gbọ́ wa pẹ̀lú pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Èyí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lásìkò yìí, òun ni ìjìyà tó wà fún ìmáná owó àbí ìmáa fi rìbá, èyí tó bá wá látara rìbá, ìmáa fi ṣayé. Èyí tó bá wá tó jáde látara rìbá, owó èlé, ìmáa wá fi ṣayé. Kí ni ntọ́lọ́run sọ ń pa ẹ̀? Kí ni ìjìyà tó wà ń bẹ̀? Kí ni ipò tó wà níwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àti bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣàlàyé fún wa. Rìbá ń tá ń pè ní owó èlé, ìmáa gba owó èlé, ntí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí ò fẹ́ ni, kò ń ṣe látòrí wa lásán, látòrí àwọn tó ti ṣíwájú náà.
Islam ẹ̀sìn ni nítorí bá ti wá pè lẹ́sìn, kò sí tí ò ní mójútó tó bá ti jẹ́sìn òtítọ́, nítorí wípé a fẹ́ fi sin lọ́hùn ni, a fẹ́ fi wáyọ̀nù Ọlọ́hun ni. Ọlọ́hun ó sọ ohun tó yọ nínú fún wa. Bí bẹ́ẹ̀ bá ṣe léyìí, inú òun ó dùn sí. Bẹ́ẹ̀ bá ṣe léyìí, òun faramọ́. Bẹ́ẹ̀ bá ṣe léyìí, ẹni ládàá. Bẹ́ẹ̀ bá ṣe léyìí, òun ó bínú. Gbogbo ohun tọ́lọ́run bá sì bínú sí rèé, kò ń ṣe fún tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní tó fẹ́ gbà nínú tó ní a mọ̀ ṣe tá a ṣe. Kò lékún fọlọ́run bá Allah subhanahu wa ta'ala, kò dínkù fọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ìnira rẹ̀ àwa náà ni ó padà bá. Gbogbo tọ́lọ́run bá ní a mọ̀ ṣe, àwa là á padà rí ìnira ẹ̀. Nítorí bá ní a ṣe, àwa là á jẹ́ àǹfààní ẹ̀. Man amila salihan fali nafsihi, ẹni bá ṣe dáadáa, àǹfààní ẹ̀ ń lónìí. Wa man asa'a fa alayha, ẹni tó bá ṣe ntọ́lọ́hun òfẹ́ náà, ìnira abẹ òun náà ló ní. Torí ẹ̀, rìbá kò ń ṣe pé a lè máa wò pé aṣọ Ọlọ́run fẹ́ kọ́ wa bá a ṣe fẹ́ lówó wa ni. Lóòótọ́ Ọlọ́run ló fún wa lówó, àmọ́ Ọlọ́run ní inna Allaha ishtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul jannah. Ọlọ́run ní ẹjẹ́ òye yín, òun lòún fún yín ní ẹ̀mí tẹ́ ẹ fi ń mí sókè mí lọlẹ̀, òun lòún fún yín lówó, òun wá ra ẹ̀mí yẹn lọ́wọ́ yín pé ẹ ta fóun padà, ẹ ta owó yín fóun padà. Ìta ẹ̀mí yẹn fọlọ́run bá Allah subhanahu wa ta'ala, òun ni lílo ẹ̀mí yẹn síbi tọ́lọ́run bá bá fẹ́. Ìta owó wa fún Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, òun ni nínáwó wa síbi tọ́lọ́run bá fẹ́. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lè ta fóun, bí anna lahumul janna, òun ṣe tá àti fún yín lálùjánnà, àlùjánnà lòun fi ṣẹ̀san. So ká má wàá wò pa aṣọ́nà fẹ́ máa kọ́ wa bá ti náwó wa ni. Yóò kọ́ wa torí pé ó fẹ́ jẹ́ ká rí ìyọ́nú òun, yóò kọ́ wa torí pé ó fẹ́ jẹ́ kí a ní ìfẹ̀mí balẹ̀ láyé, yóò kọ́ wa nítorí wípé ní kò fẹ́ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láàrin àwa àtẹnìkejì nípa tó bá ṣe fún wa lárísìkì. Eléyìí tó bá ń túmọ̀ nǹkan kankan, yóò máa túmọ̀ ìrù papọ̀ mọ́ rìbá tí rìbá rò papọ̀ mọ́ àwọn owó tá a ní. Torí ẹ̀, ìṣe rìbá léèwọ̀, ìsọfún wọn wá pé ní ẹ gbọ́dọ̀ gba rìbá, ẹ gbọ́dọ̀ jẹ rìbá, ẹ gbọ́dọ̀ bó ní rìbá lò, kò ń ṣàwa nìkan. Ọlọ́run ti ṣe lófin nínú òfin owó láti dáadáa wà ní. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad nínú Quran, nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn Yahudi, Ọlọ́run ní fabidhulmin mina alladhina hadu harramna alayhim tayyibat uhillat lahum wa bisaddihim an sabilillahi kathira wa akhadhihim ar-riba wa qad Nuhu anhu wa akilihim amwala an-nasi bil batil. Ọlọ́run ní ẹjọ́ yé yín, nítorí pé àwọn tí wọ́n jẹ́ Yahudi síwájú yín, wọ́n jálábòsí. Nítorí pé wọ́n jálábòsí, wọ́n ṣe ń tọ́lọ́run ní kí wọ́n ṣe. Ọlọ́run ní haramna alayhim tayyibat, ní tó jẹ́ nǹkan gidi tó mọ́ tí ò lẹ́gbin nínú, àwọn Ọlọ́run ṣe léèwọ̀ fún wọn, a fi ṣèjìyà fún wọn nítorí pé wọ́n ṣàbòsí. Wa bisaddihim an sabilillahi kathira, a ṣe léèwọ̀ fún wọn nítorí pé wọ́n ń ṣàbòsí, nítorí wípé ní wọ́n ń gbé àwọn èèyàn kó lójú ọ̀nà Ọlọ́run. Wa akhadhihim riba, bákan nítorí pé wọ́n ń jẹ rìbá, àbínú sí wọn bẹ́ẹ̀. Àwọn tó mú àwọn tó da, àní ká má jẹ. Ní tí ò da, ní tó jẹ́ ìdọ̀tí, ní tí ò lè ṣara wọn láǹfààní la ní kí wọ́n máa jẹ, nítorí wípé kí ni wọ́n ń ṣàbòsí, wọ́n ń gbé àwọn èèyàn kó lójú ọ̀nà Ọlọ́run, wọ́n sì ń jẹ owó àwọn èèyàn. Ibi tá a sọ̀rọ̀ dé ni wa akhadhihim riba wa qad Nuhu anhu. Ọlọ́run ni wọ́n ń jẹ rìbá, wọ́n ń fi rìbá wọ́n fi ń ṣayé, wọ́n fi rìbá wọ́n fi ń ṣe oúnjẹ, owó rìbá ni wọ́n ń ná, rìbá náà fi ń raṣọ, owó rìbá ni wọ́n fi ń jẹun, owó rìbá ni wọ́n fi ń kọ́lé. Ọlọ́run nítorí ẹ̀ la ṣe bínú sí wọn. Tó mọ̀ pé rìbá kò ń ṣàwa nìkan Ọlọ́run kọ̀ fún àwọn tó ṣíwájú wa náà, Ọlọ́run kọ̀ fún wọn, Ọlọ́run kọ̀ fún wọn. Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní wa ma ataytum min riba liyarbu fi amwali nnas fala yarbu inda Allah. Ọlọ́run ní gbogbo ohun tí ẹ bá gbà ní rìbá torí kẹ́ ẹ lè lówó sí i, torí kówó yín lè lékún sí i, ẹ jẹ́ òye yín o, kò lékún fún yín níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Wọ́n wá lérò ìpè ní bówó rẹ̀ ṣe ń lékún sí i látara rìbá, bẹ́ẹ̀ nípò rẹ̀ ń ga sí níwájú Ọlọ́run. Ọlọ́run ní kì í ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní ò ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn àyà yìí àti àwọn tí Ọlọ́run tún sọ náwọn ààyè míì, gẹ́gẹ́ bí yamhaqullahu riba wa yurbi sadaqat wallahu la yuhibbu kulla kaffarin athim. Ọlọ́run ní òun Ọlọ́run ọba tako rìbá, Òun tako rìbá, rìbá ò láǹfààní tí ó ṣe yín. Wa yurbi sadaqat. Àmọ́ bí yẹn bá fún yẹn ní nǹkan tí ò retí ẹ̀san látọ̀dọ̀ ẹni tó fún, òun ó sọ di tí yóò lẹ́san fún onítọ̀hún. Ẹ máa gba rìbá náà ni, ẹ ní fi igba rìbá, ìjẹ rìbá, ìlò rìbá, ẹ ní filẹ̀. Ọlọ́run ní fadhanu biharbi minallahi wa rasuli. Ẹ máa retí pé ní ogun dé, ìyà dé, fìtínà dé, tọ́lọ́run fi kàn yín, tọ́lọ́run sì pa nẹ́bí rẹ̀ náà láṣẹ pé kó fi fìtínà kàn yín nítorí pé ẹ̀ ń gba rìbá, ẹ̀ ń lo rìbá. Ó fà tó jásí pé anábì sallallahu alayhi wa sallam, anábì ka rìbá kún nínú àwọn nǹkan tó máa ń pààyàn run tó jẹ́ méje, ìṣẹ́nibu sábà al-mubiqat. Anábì ní ẹ jìnnà sí nǹkan méje kan, kò sí tí yẹn ó bá níbi nǹkan méjèèje yẹn tó bá ń ṣe é ju wípé ní yóò rí jàlàjàlà láyé, yóò parẹ́ láyé, kò ní wúlò láyé. Tó bá dọjọ́ gbéǹde, ìyà rẹ̀ ó wà pọ̀ níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Nínú nǹkan tá ànábì dárúkọ nígbà tó dárúkọ ẹbọ tán, tá ànábì sallallahu alayhi wa sallam tó tún dárúkọ fún wa nígbà tó dárúkọ idán àti pípààyàn tí yẹn jẹ́ kẹta nínú nǹkan méje tó máa ń pààyàn nù. Ànábì sallallahu alayhi wa sallam ó wá dárúkọ nǹkan kẹrin. Ànábì ní wa akilu riba. Ànábì ní ìmá jẹ rìbá, ìmá gbọ́ owó èlé, ìmá gbọ́ èlé, inú tó máa ń pààyàn nù. Ànábì sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀ fún wa. Gbogbo àwọn ará yìí jẹ́ ó yé wa ipò tí Islam kọ sí ìmá gbowó èlé, ìmá lówó èlé, ìmá ṣe nǹkan èlé, nípa pé ní Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Tá bá sì wo ọba tí ò fẹ́ kinní yìí, kò ń ṣe pé àǹfààní kan ní ó wá ṣe fún Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Àwa la làǹfààní ẹ̀, nítorí pé ìlú tí rìbá bá ti pọ̀ jù, àwọn èèyàn ò ní fi owó kọ́lé iṣẹ́ mọ́. Àní fowó kọ́lé iṣẹ́ mọ́, wọ́n kàn máa yá àwọn èèyàn lówó, àwọn máa gba rìbá ni. Ìwọ olówó ńlẹ̀ tó pọ̀, ó ní bílíọ̀nù nílẹ̀, ó ti mọ̀ pé tóun bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́lé iṣẹ́, yóò gbàsìkò kóun tó kọ́ tán, kóun tó sọṣẹ́ tóun ó máa ṣe ń bẹ̀, kó tó di pé àwọn èèyàn ó mọ̀ òun látara ilé iṣẹ́ yẹn, kó tó di pọ́jà àwọn ó máa tà, yóò gbàsìkò. Àmọ́ ó ti gbàgbé tóun bá ti yáyàn lówó, ó ti bẹ̀rẹ̀ sí lékún nìyẹn. Tó bá yáyàn lóṣù kan, iye báyìí ni. Èèyàn sì lè foṣù kan kọ́lé tó bá jẹ́ ilé iṣẹ́ gidi o, tó fẹ́ kọ́ nílé iṣẹ́ ńláńlá. Sórí ẹ̀ ò ní jẹ́ kí ilé iṣẹ́ pọ̀. Tí ò bá ti ilé iṣẹ́ ò bá ti pọ̀, o kò ní sí àwọn ọmọ owó kan máa jáde ilé ìwé, ilé ẹ̀kọ́, wọn ò ní ríṣẹ́, wọn ní lè lọ fi ṣiṣẹ́. Àwọn tó lówó tán lè fi dá ilé iṣẹ́ lẹ̀, owó tí wọ́n ń gbà lórí rìbá ó ti tó wọn. So ewu yẹn ni pé kò ní jẹ́ kí ilé iṣẹ́ pọ̀, kò ní jẹ́ kí ilé iṣẹ́ pọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ní ìnira fẹ́ni tí ó yáwó lọ́wọ́ wa, ẹni tó lówó nìkan ni ó máa gbádùn, òun kan sùn lẹ́ńlé ni yóò máa gbádùn. Ẹni tó wá yáwó yóò máa retí kóun sanwó, kóun san rìbá bẹ̀, wàhálà ó mu, ẹ̀mí rẹ̀ ó máa bàjẹ́, kò tó wá ní jẹ́ kífẹ́ wà láwùjọ. Ẹni tó yá wa lówó tó gbàdúrú èlé tó tó báyìí, báwo la ṣe fẹ́ fẹ́ràn ẹ̀? Torí ẹ̀ àwọn aburú tó wà ń bẹ̀ ó pọ̀ nídìí tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala fi sọ pé òun ò fẹ́ rìbá, torí káàrin wa lè dán ni, àwa la láǹfààní ẹ̀. Tá a bá ti ṣe rìbá mọ́, iléeṣẹ́ ó pọ̀. Tá a bá ṣe rìbá mọ́, ẹni tó bá yá wa lówó á fẹ́ràn ẹ̀ nígbà tí ò bá ti fowó rìbá sí, owó tí ó ní wá lára tí ò bá ti fi sí, ló fi já sí wípé ní ìmọ̀ gba rìbá, ìmọ̀ jẹ rìbá níbi tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala níbi tí ò faramọ́ ní rárá, nítorí wípé káwa lè mọ bó ṣe tóbi sí wọn ọjọ́ Ọlọ́run. Ọlọ́run wá fa àwọn àjìyà síbẹ̀, àwọn àjìyà tó nípa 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 nípa, kẹlẹ̀ mọ ibi tọ́lọ́run bínú sí dé. Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn kò ń ṣe pé mọ́ṣáláṣí nìkan ló wá mójútó. À ń pe kinní kan ní àwọn nǹkan márùn-ún lọ́dọ̀ àwọn àáfàá míì, wọ́n ní mẹ́fà ní nínú tí Islam wà mójútó pẹ̀lú gbogbo òfin tí Islam ṣe kò kọjá láti mójútó gbogbo kinní ni. Alákọ̀ọ́kọ́ ẹ̀sìn, gbogbo òfin tí Islam bá ṣe ó fẹ́ fi mójútó ẹ̀sìn ń tá a ṣe tá a fi rí yọ́nú Ọlọ́run, ń tá a ṣe tó jẹ́sìn tá a nípa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run tí ó jẹ́ ń tọ́lọ́run fẹ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni Islam wa mójútó ẹ̀mí wa, báwo lẹ̀mí wa ò ṣe ní bọ́. Òun ló ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ òfin ẹ má para yín, ọ̀pọ̀lọpọ̀ òfin ìwọ náà má para ẹ, ọ̀pọ̀lọpọ̀ òfin ẹni bá pààyàn ẹ pa padà. Torí pé tó má fọyín ilé ká para wa, á para wa tán láyé. Ẹlẹ́ẹ̀kẹta bí tí mo wá fẹ́ jẹ́ àlọ́ nìyẹn ní fi sọ́ di ẹlẹ́ẹ̀kẹta nípa Islam wa mójútó wo wa, báwo lówó wa Tí ó ṣe wúlò fún wa, báwo lówó wa tí ó ṣe ní dá wa lálẹ́, báwo lówó wa tí ó ṣe ní jẹ́nira fẹ́lòmíì, báwo lẹni tí ò ní tóun náà ó ṣe fẹ́ràn wa tòun ti bá ṣe ní jùlọ. Ló fi jẹ́ sí pé ní rìbá, lára ọ̀nà tí ó jẹ́ kó dá wa lálẹ́ ni, lára ọ̀nà tí ó jẹ́ kí ẹni tí ò ní kó má fẹ́ràn wa ni, lára ọ̀nà tó jẹ́ sí wípé ní ẹni tí ò ní yóò máa bínú wa. Lọ́run ṣe lè wá fa àwọn ìjìyà sí i. Bẹ́ẹ̀ bá lè ṣe, ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, ẹ̀yin tó ń gbà fún, torí owó yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run gan ni wọ́n á fi kó mi máa lè là. Owó Ọlọ́run ni, ọmọ èèyàn kan ló lówó, Ọlọ́run ló lówó. Tọ́jà sí pé ọmọ èèyàn ló lówó ni, gbogbo iṣẹ́ tọmọ èèyàn bá ṣe ló yẹ kó dolówó ń díẹ̀. Àmọ́ ọmọ èèyàn kan ló lówó, iṣẹ́ tẹ́lẹ̀ ìṣe tó dolówó ń bẹ, ẹlòmíì ṣe ó di tálíkà ń bẹ. Iṣẹ́ tẹ́lẹ̀ ìṣe tó lóhun ò tà, ṣọ́ọ̀bù kan náà eléyìí lóhun ò tà, ó pa ṣọ́ọ̀bù tí ó fọjà lẹ̀, ó kó ń bẹ, ẹlòmíì sì ń débẹ̀ ó ń tà. Bí tá àti mọ̀pọ́ náà ló lówó nìyẹn. Ẹlòmíì ṣe wàhálà, ó lágùn, kò rówó. Ẹlòmíì ò ṣe wàhálà púpọ̀, Ọlọ́run sì ní ó máa rówó. Allahu Akbar, títóbi Ọlọ́run ló fi já sí wípé ní owó yẹn lóòótọ́ Ọlọ́run fún wa, àwa kọ́ la ní láti pín, Ọlọ́run kò sí wa lábẹ́ ni, Ọlọ́run kò sí wa lábẹ́. Torí ẹ̀ a gbọ́dọ̀ máa gbìyànjú kí rìbá má wọbẹ̀, ká má lo nílò rìbá. Ọlọ́run gbọ́dọ̀ kọ́ wa bá ti lò torí ká má jìyà. Ló fi já sí wípé ní inú jìyà tó nípa gbogbo àwọn tá fẹ́ máa gba rìbá, tá fẹ́ máa gbowó èlé, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Nínú jìyà tó nípọn jù tó wà fún onítọ̀hún ni pé wọ́n ó kọ́ fún ẹni tó bá gba rìbá kó ti ṣẹ̀ lọ́hùn. Ẹlẹ́ṣẹ̀ ni níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Wọ́n rò pé owó ẹ̀ ń lékún sí i, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni ẹ̀. Òun rò pé owó ń wọlé sí i, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀ṣẹ̀ ló ń wọlé fún ẹ̀yẹn. Ẹni tó bá ti ń gba rìbá, ó ń gba ẹ̀ṣẹ̀. Bí wọ́n bá ṣe ń gba rìbá, bẹ́ẹ̀ ló ń kẹ́ṣẹ̀ mọ́ra. Wọ́n bá ṣe ń gba rìbá, bẹ́ẹ̀ ló ń kẹ́ṣẹ̀ mọ́ra. Èyí tó fi jẹ́ṣẹ̀ ni wípé ní ìjìyà àkọ́kọ́ nìyẹn, aburú àkọ́kọ́ nìyẹn pé ó ti ṣẹ̀ lọ́hùn. Èyí tó sì fi jẹ́ṣẹ̀ ni wípé ní ó ta kò fi Ọlọ́run. Ẹni bá ti ta kò fi Ọlọ́run ti ṣẹ̀ lọ́hùn. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna aw yusibahum adhabun alim. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ń takò tọ́lọ́run bá gbé lẹ̀ lófin tó lóun ò tẹ̀lé tòun, Ọlọ́run ẹjọ́ yẹru ẹni bẹ́ẹ̀ wípé ní fìtínà ń bọ̀, fìtínà ń bọ̀, wàhálà ń bọ̀ wá bá, wàhálà ń bọ̀. Ẹ sì jẹ́ ó yẹ pé ìjìyà tó nípọn ń bọ̀ wá fún látọ̀dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run sọ níbi àyà mi, Ọlọ́run wa man ya'si Allah wa rasulahu, Ọlọ́run ẹni tí ò bá gbọ́ ní tá a bá fi ilẹ̀ lófin, tó wá ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí tọlọ́run, tó ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí ìta Nábì sọ fún pé kó ṣe, wa yatahadda hududahu, tó fi tọ́lọ́run filẹ̀, ibi tọ́lọ́run ní má débẹ̀ tó débẹ̀, tọ́lọ́run ní má ṣe tó ṣe é. Ọlọ́run ní yudkhiluhu naran khalidan fiha. Ọlọ́run nílò àwọn ẹni bẹ́ẹ̀ kọ́ máa retí ìjọ tọ́lọ́run fi wọ́n sínú iná tí wọ́n máa bẹ nínú iná lọ gbére. Walahum adhabun muhin, walahu adhabun muhin, wọ́n sì jìyà pẹ̀lú yẹ̀yẹ́. Eléyìí ó jẹ́ aburú àkọ́kọ́ fún ẹni tó bá ń gba rìbá, ipe ní ẹlẹ́ṣẹ̀ ni níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kejì tí ó wà máa jẹ́ ìyà, eléyìí gangan ni ìyà, òun ni wípé ní gbogbo tó bá fi rìbá yẹn ṣe, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Ó fi rìbá lọ hajj, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Ó fi rìbá ṣe sàárà, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Ó fi rìbá kọ́ mọ́ṣáláṣí, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀ níṣẹ́. Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. Àwọn bá fi sọ wípé ní ẹni tí ó bá tí rìbá bá wà lọ́wọ́ ẹ̀, kó má fi rìbá yẹn ṣe iṣẹ́ ládà kankan o. Lápèjúwe nísìn, èèyàn ti sọ pé òun ò gba rìbá mọ́, àwọn owó tó jówó rìbá tó wà ń ta, ó ní ẹ san ojú owó mi ni, ẹ má san rìbá, mi ì gba rìbá mọ́. Àmọ́ rìbá tí wọ́n ti san yẹn, àwọn àfáàní kó má kó padà fún àwọn onítọ̀hún, torí tó bá kó padà fún wọn, ìyẹn ó tún máa ṣe àwọn èèyàn náà lákin láti lè mọ lọ yáwó rìbá. Ní àmọ́ kó lówó yẹn, kó ní tàkálùsù lára ẹ̀. Tàkálùsù ni pé kó kàn fi ṣe nǹkan kankan, àmọ́ kó má retí wípé nǹkan kankan tó fi ṣe ní tọ́lọ́run bá fara mọ́, àmọ́ kó má retí wípé ní èyí tóun fẹ́ fi gbẹ̀san ni, ní tó bá fẹ́ fi gbẹ̀san kó ṣe lọ́tọ̀, yóò kàn fi ṣe nǹkan kan pé ní tó bí ìgbà tí yẹn sọ nǹkan nù ni kó kakún. Ọlọ́run àmọ́ bí ó ṣe ṣèdájọ́ ẹ̀, kó fi ṣe nǹkan kan nígbà tó sọ nǹkan nù pé tó mo ṣáà gbé aburú ikú lọ́dọ̀ mi, kí ni tó ní mí lára ẹ̀, mo tì í sọnù. Wọ́n ní bẹ́ẹ̀ ni ó ṣe fi ṣe. Níta bá débẹ̀ ni wípé ní gbogbo níta bá fowó rẹ̀ bá ṣe pátápátá, Kò lè jẹ́ tẹ́wọ́gbà àwọn àjọ lọ. Anabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún nínú Qur'an, Ọlọ́run ní wala tatayammamul khabitha minhu tunfiqun. Ọlọ́run ní ẹ má máa náwó tí ò dáa kẹ máa wá retí ìpẹ́ náwó sójú ọ̀nà Ọlọ́run. Ní tí ò bá ti dá nínú owó tó jẹ́ bí owó rìbá, tó jẹ́ bí owó ọtí, tó jẹ́ èrè tó mú níbi tọ́lọ́run ò fẹ́, má retí pé ó fi ṣètò Ọlọ́run, má retí ẹ̀. Nínú ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam, anabi ní inna Allaha tayyibun la yaqbalu illa tayyiba. Anabi ní ẹjọ́ yẹn o, Ọlọ́run ọba Allah ta ni ẹ máa sìn, tayyibun, ọba tó jẹ́ ọba tó mọ́ni, kò sí tó ń jẹ́ dọ̀tí lára ẹ̀, kò sí tó ń jẹ́ dọ̀tí nínú ìṣesí ẹ̀. Nítorí ẹ̀ la yaqbalu illa tayyiba, gbogbo tí ó bá gbà lọ́wọ́ ẹ̀yin èèyàn náà kò gbọ́dọ̀ ní dọ̀tí o. Gbogbo tí ó bá gbà lọ́wọ́ yín nínú ìjọsìn, gbogbo tẹ́ ẹ bá ṣe fún nínú ìjọsìn kò gbọ́dọ̀ bá dọ̀tí wá. Ájì tẹ́ ẹ bá lọ, owó rẹ̀ gbọ́dọ̀ bá dọ̀tí wá. Sàrá tẹ́ ẹ bá ṣe, owó rẹ̀ gbọ́dọ̀ bá dọ̀tí wá. Mọ́ṣáláṣí tẹ́ ẹ bá kọ́, owó rẹ̀ gbọ́dọ̀ bá dọ̀tí wá. Eléyìí jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tó tún jẹ́ ìjìyà gangan fún ká tó tún lọ síbi àwọn ìjìyà míì. Àwọn kan sọ nípa ìjìyà tó bá fowó ní ṣe, òun ni wípé à ń sọ nípa àwọn ìjìyà tá a lè fojú rí. Àyè ń bọ̀ lára ìjìyà tá a fojú rí o. Àwọn ìjìyà tá ń kà yìí, ìjìyà tá a lè fojú rí ni. Alákọ̀ọ́kọ́ tá a kà pọ́lọ́hùn ní gbaṣẹ́ ẹ̀, ṣe àwọn pé kò ní mọ̀ pọ́lọ́hùn ò gbaṣẹ́ òun. Ẹlẹ́ẹ̀kejì tá a kà nípa wípé gbogbo tó bá fowó yẹn ṣe, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀, ṣe mọ̀ pé kò ní mọ̀ pọ́lọ́hùn kò gbà lọ́wọ́ òun. Èyí tá a kà wípé ó jẹlẹ́ṣẹ̀, ṣe pé kò ní mọ̀ pé òun jẹlẹ́ṣẹ̀. Torí ẹ̀ ló fi já sí pé ní ẹlẹ́ẹ̀kẹta nínú ìjìyà tó yẹ pé ní ìjìyà ńlá níwájú Ọlọ́run àmọ́ òun ò ní fojú rí, òun ni wípé ní Ọlọ́run ò ní gba àdúrà rẹ̀. Gbogbo tó bá ṣe ládùúgbà pátápátá, gbogbo ìrawọ́ra sẹ̀rẹ̀ síwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ò ní gbà. Kò bá àmọ́ bẹ́ẹ̀ lọ́run jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ò ní gbà. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan bí ànábì gbé báwo lọ́lọ́run ṣe máa gbọ́ àdúrà òun tóun bá ti ń bẹ lọ́hùn, tó jẹ́ pé tóun bá ti bẹ lọ́hùn lẹ́sẹ̀ kan náà Ọlọ́run ó gbà, Ọlọ́run sì ṣe tóun fẹ́. Ànábì ní atib mata'amak takun mustajaba da'wa. Ànábì ní tó bá máa jẹ, ní tó bá máa wọ̀ láṣọ, ní tó bá máa ná, jẹ́ kó máa jẹ́ ní tó mọ́. Tó bá lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Ìjìyà nìyẹn nínú tí ò lè fojú rí. Nínú ìjìyà tí ò tún ní fojú rí tó jẹ́ ìjìyà rẹ̀, òun ni naz'ul baraka. Kò ní sálùbáríkà ní gbogbo tó bá fowó ní ṣe, kò ní sálùbáríkà bẹ́ẹ̀. Tó bá fi kọ́lé, kò ní lálùbáríkà. Tó bá fi raṣọ, kò ní lálùbáríkà. Tó bá fi tọ́mọ, kò ní lálùbáríkà. Nítorí pé lálùbáríkà ni pé kíkiní yẹn wúlò fún yàn. Yóò fọwọ́ kọ́lé lóòótọ́, àmọ́ bànújẹ́ ló mọ̀ rí lára léyàn, eléyàn ò lálùbáríkà nìyẹn. Yóò ra aṣọ lóòótọ́, àmọ́ bànújẹ́ ló padà kàn níbi aṣọ yẹn, aṣọ yẹn ò lálùbáríkà nìyẹn, torí owó tó fi rà. Ó lè ra mọ́tò ńláńlá gbangba, àmọ́ mọ́tò yẹn ò ní ní àlùbáríkà, yóò mọ kó wàhálà bá. Àpẹẹrẹ pé kò ní àlùbáríkà ni. Gbogbo tí a bá fi owó rìbá ṣe, èyí tí ò ní ní àlùbáríkà ni. Kódà àwọn ẹni rere, wọ́n ní ẹni tó bá ń jẹ rìbá, ẹ fún ní bíi 40 years, owó yẹn apanu ni. Torí ẹ̀, kí láǹfààní owó rìbá tó fi já sí pé ní lẹ́yìngbà tó ti lówó yẹn níbẹ̀yìn ayé ẹ̀, níbẹ̀rẹ̀ ayé ẹ̀, ìgbà tó máa fi di parí ayé, ò lówó mọ́, owó parun látara rìbá. Lára píparun ẹni pé ní ẹlòmíì ò kú nínú ẹni tó fi rìbá ṣòwò, bóyá ó fi kọ́lé, bóyá ó fi ra dúkìá fáwọn ọmọ ẹ̀, àwọn ọmọ rẹ̀ lẹ́yìn ẹ̀ láàrin ọjọ́ díẹ̀ síra wọn, ń pé gbà tó ní àlùbáríkà tó kú tán, ó lè má ju bí ọdún mélòó kan lọ, owó yẹn ó kàn parun ni. Àwọn apá olówó ni bàbá wọn, bàbá wọn fowó lẹ̀ fún wọn, bàbá wọn fi ilé lẹ̀ fún wọn, bàbá wọn fi dúkìá ńláńlá lẹ̀ fún wọn. Àpẹẹrẹ pé kò ní àlùbáríkà ni. Ní tí ò bá ti ní àlùbáríkà ní tí ò ní tọ́jọ́. Torí ẹ̀, gbogbo tá a bá fi rìbá ṣe lára ìjìyà tá a ní fojú rí tó jásí kó máa ń padà bárò onítọ̀hún, òun ni pé ní gbogbo nǹkan tó bá fi rìbá ṣe, ní tí ò ní ní àlùbáríkà ni, ní tí ò ní ní ìtẹ̀síwájú níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ní tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ò ní jó ní wúlò ní, tó bá ti yá yóò padà dájúrú. Rìbá ni, rìbá ló fà, rìbá ló fà. Subhanallah. Kọ́lọ́n bá Allah subhanahu wa ta'ala kó ṣọ́ wa, kó ṣọ́ wa níbẹ̀, kó ṣọ́ wa níbẹ̀. Lára jìyà bákan náà, òun ni ẹ̀mí ẹni tó bá ń jẹ rìbá ó máa lé. Àwọn jìyà tá ìfojú ẹ̀mí rí ó máa lé. Ẹni bal rana ala qulubihim, ní tí wọ́n ń ṣe ń ṣe ló dọ̀tí ẹ̀mí ẹ̀. Bí ẹ̀ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kan tí ò bá da, ẹ̀mí rí ó máa dọ̀tí sí ni. Ẹ̀mí dà gẹ́gẹ́ bí aṣọ funfun ni. Aṣọ funfun, aṣọ funfun rèé, tí dọ̀tí bá kán sí láàárín, tá a bá tètè wójú tu sí dọ̀tí tó kọ́ sí aṣọ funfun yẹn, ìdọ̀tí yẹn ó máa fẹ̀ sí, ìdọ̀tí yẹn ó máa fẹ̀ sí, ìdọ̀tí yẹn ó máa fẹ̀ sí.
Tí wàá fi dijọ́ mélòó kan máa rí pé yóò ti foríṣiríṣi ìdọ̀tí wọlé. Ẹ̀rọ sọ pé barrana ala qulubihim, ẹni tí wọ́n ń ṣe ń ṣẹ́ gbogbo tí wọ́n ń ṣe tọ́lọ́wọ̀n faramọ́ ló jẹ́ kẹ́mi wọn kó mọ dọ̀tí sí. Torí ẹ̀ bí wọ́n bá ti bẹ̀rẹ̀ rìbá, ní tó máa ń jẹ́ kẹ́mi yẹn le ni ẹ̀mí rẹ̀ ó le. Òun ló fàṣẹ wípé pé àwọn onírìbá wọn kì í láàánú àwọn èèyàn. Iye tá a fẹ́ gbà rèé, iye tá a fẹ́ jẹ́ ó san rèé, àìjọ ẹ má bínú, mi lówó tó bẹ́ẹ̀. Irọ́ irọ́ tó wá lè gbà kó gbowó, tó bá lè gbowó àmọ́ ẹlòmíì máa gbà. Wọn kì í láàánú, ẹ̀mí wọn máa ń le gan. Wọn ń láàánú àwọn èèyàn, wọ́n máa ń bá àwọn èèyàn lò pẹ̀lú ohun tó le torí rìbá. Kí ló fà tẹ́mi wọn fi le? Ó dàgbọ́ sọ pé ní èèyàn kan fẹ́ kú, kò ní fẹ́ gbọ́, kò sí ní tó kan pẹ̀lú pé èèyàn kan fẹ́ kú, kò sí ní tó kan pẹ̀lú ẹ̀. Èyí tí mo fẹ́ fi ẹ̀ ní iye báyìí ni wàá fi san. Subhanallah, subhanallah. Níta Nabi sallallahu alayhi wa sallam tó sọ, òun ló ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀mí wọn ò máa le dára ìjìyà tá a lè fojú rí nìyẹn. Kọ́lọ́n bá Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kó wọlé àjẹ́ kan ṣoṣo ẹ̀, kọ́lọ́n kó wọlé àánú ẹ̀, kọ́lọ́n kó wọlé pé òun náà lọ́ba tí ó jẹ́ ọba oníkẹ́, kọ́lọ́n kó fún wa ní àrísíkí ẹ̀tọ́. Á tún máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tá a bá sinmi díẹ̀. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallim.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunu TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان أهلا وسهلا يا رمضان.
Alhamdulillah, adáwọ̀pẹ́ fún Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá lọ nípa àwọn ìnira tí ó bá ẹni tó bá ń fi rìbá ṣe jíjẹ, ẹni tó ń fi rìbá ṣe níná, ẹni tó ń fi rìbá kọ́lé, ẹni tó bá ń gba rìbá, àwọn tí ó mọ̀ bẹ fún nínú ìnira wọn ni tá à ń sọ fúnra wa, tá a fi mọ̀ pé ìmọ̀ gba rìbá ntọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala ò fẹ́ ni, ntọ́lọ́run bínú sí ni. Ká máa gba rìbá, ká máa jẹun látara rìbá, ká máa kọ́lé látara rìbá, ká máa fi rìbá ṣòwò, ká máa fi rìbá ṣe bísínẹ́sì tó bí ẹgbẹ́ pé bẹ́ẹ̀ láti ń rówó, ntọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tí ò fẹ́ ni. Lára àwọn jìyà tá a tún kà fúnra wa òun ni wípé ní gbogbo ẹnikẹ́ni tó bá ti bẹ̀rẹ̀ sí lo rìbá àti máa lo ntí àti máa rówó níbi tó mọ́ ònira fún. Gbogbo ẹni tó bá ti ń rówó níbi rìbá, tó yẹ pé owó rìbá ló ń jẹ, owó rìbá ló ń mú, owó rìbá ló fi ń ṣayé, àti rówó níbi tó mọ́ yóò nira fún onítọ̀hún, yóò nira fún. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí àyàtà kà síwájú. Ọlọ́run ní fabidhulmin mina alladhina hadu harramna alayhim tayyibati uhillat lahum wa bisaddihim an sabilillahi kathira. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n jẹ́ hádí, àwọn ìjọ àwọn Yahudi, nítorí àbòsí wọn, aṣọ tí ó jẹ́ nǹkan ẹ̀tọ́ di nǹkan ìwọ̀ fún wọn. Wọ́n ń ṣàbòsí, wa akhadhihim riba, wọ́n ń jẹ rìbá. Tó yẹ bí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí lo rìbá, in tó jẹ́ nǹkan ẹ̀tọ́ á máa nira fún yàn láti rí. Owó ẹ̀tọ́ á nira fún olùrìbá, ẹni tó bá ti ń gba rìbá láti rí. Owó tọ́lọ́run fara mọ́ á máa nira fún láti rí, torí pé òun náà ń kó nira báwọn èèyàn. Ìnira yẹn náà wá padà sọ́dọ̀ tiẹ̀ náà, àti rówó níbi tó da yàtọ̀ síbi rìbá yẹn á nira fún, torí pé Ọlọ́run fẹ́ jẹ́ níyà rẹ̀ pé kó wà lórí rìbá yẹn, kó rí ìnira rìbá yẹn títí tálíkìyámọ̀ ó fi tó, àbí títí tí ó fi kú. Lẹ́yìn jẹ́ oyè wàá pè ní rìbá, lára ìjìyà, lára ìnira tó máa ń kó fún yàn ni pé ní kò ní jẹ́ kí yàn lè máa rówó níbi ẹ̀tọ́ mọ́, ibi èèwọ̀ tọ́lọ́run ò fara mọ́, níbi tọ́lọ́run ọba ò fara mọ́, ibẹ̀ náà ni ó ti máa rówó. Ibi tọ́lọ́run ò fara mọ́, ibẹ̀ náà ni ó ti máa rówó. Àti wípé ní Ní tí ó tún fà tó fi já sí pé ìnira òmu kò ní lówó níbi ẹ̀tọ́ ni wípé ní àwọn tó ń gba rìbá lọ́dọ̀ wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ṣépè ní. Èmi ò fẹ́ kówó lọ báyìí náà, ìnira ni mo fi ń kówó yìí lọ o, Ọlọ́run jẹ́ fowó yìí ṣe nǹkan rí. Ìnira ni mo fi ń kówó yìí lọ, Ọlọ́run bá mi fóun náà nínira. So kí ni ó padà sọ́dọ̀ onítọ̀hún yẹn náà, ẹni tó ń gba rìbá yẹn gangan, ìnira ó mọ móun náà, kò ní máa rówó lọ́nà tó tọ́ mọ́, kò ní máa rówó lọ́nà tó rọrùn, torí pé ó ṣàbòsí fáwọn èèyàn, ó ní àwọn èèyàn lára. Anabi sallallahu alayhi wa sallam ó yẹ ní ittaqu dhulm fa inna dhulma dhulmati yawmal qiyamah, fa inna dhulma dhulmati yawmal qiyamah. Níbi ọ̀rọ̀ mẹ́ta anabi sallallahu alayhi wa sallam sọ, anabi ní dáwàtul mazlum ni bí ká jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé èpè tẹ́ni tí a ṣàbòsí fún tó bá ṣẹ́, yarfa'u Allahu fawqal ghamam, Ọlọ́run jẹ́ képe yẹn kí ó wá sókè, wa yaftahu laha abwaba sama, Ọlọ́run dẹ̀ ṣílẹ̀kùn sámà fẹ́ pé yẹn. Wa yaqul, Ọlọ́run wa sọ wípé ní wa izzati wa jalali la ansurannaka walaw ba'da hin. Ọlọ́run ní pẹ̀lú bí mo ṣe tóbi tó àti bí mo ṣe kàǹkà tó, fẹ̀mí ẹ̀ balẹ̀, ìwọ tó ń ṣépè fẹ́ni tó ṣàbòsí fún yẹn, fẹ̀mí ẹ̀ balẹ̀, màá yí gbàdúrà ẹ̀ lórí rẹ̀. Ó lè má jẹ́ sìn o, àmọ́ máa retí àdúrà ń bọ̀ wá gbà lórí ẹ̀. Torí ẹ̀yẹn ní ó fà tó fi já sí pé ní àti rówó, torí àwọn tí à ń gba rìbá lọ́wọ́ wọn yẹn, wọ́n máa ṣépè, inú wọn ò ní dùn. Àti wá rí owó níbi ọ̀nà tó má míì yóò jẹ́ nira fẹ́ni tó bá ti ń jẹ rìbá. Lára àwọn ìnira tí rìbá máa ń mú wá fúnni nìyẹn. So yóò máa dí ọ̀nà dáadáa míì fún yàn, kò ní jẹ́ kọ́nà dáadáa míì tó jẹ́ ọ̀nà owó, kò ní jẹ́ kó wọlé fúnni. Bákan náà, lára ìnira tí ó padà mú wá bá ní òun ni wípé ní ẹni tó bá ń gba rìbá kó máa retí wípé ní ìparun dé, ìparun, kó máa retí ìparun, ìparun dé. Tó nígbà tá ànábì sọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, tàbí ń sọ nípa ipe Ọlọ́run ò fẹ́ rìbá, ànábì ka rìbá kúnnu as-sab'ul mubiqat, ànábì kà kún nǹkan méje tó já sí wípé ní kò sí ní tí ó gbẹ̀yìn méjèèje jù parun lọ. Ànábì ka rìbá kún bẹ́ẹ̀, kò sí ní tí ó gbẹ̀yìn jù parun lọ. Rìbá wà nínú tá ànábì sallallahu alaihi wasallam tó kà, torí pé nígbà tó dárúkọ nǹkan méje tó já sí pé kò sí ní tí ó gbẹ̀yìn rẹ̀ jù parun lọ, ipa yéèyàn ó rí jákujàku lọ ju ipa. Ànábì ní ó ka ẹbọ, ó ka ìmọ̀ lódán, ànábì ka pípáyàn, ànábì ka ìkẹni, ó ní wa akilu rìbá, àti ìmọ̀ jẹ rìbá, àti ìmọ̀ jẹ rìbá. Kò sí ní tó gbẹ̀yìn ẹ̀ níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ju pé gbogbo ẹni tó bá ń jẹ́ ìparun, òun yóò padà ṣẹlẹ̀ sónítọ̀hún. Tó ló fà tó fi já sí pé ìparun tó ànábì ń sọ yẹn, owó rẹ̀ ó padà tán. Tóun ò bá tán, owó yẹn ó tán. Òun á tán lọ́nà tí ò ní da, àbí kówó yẹn tán lọ́nà tí ò ní da. Òun á tán lọ́nà tí ò da pẹ̀lú pé ó lè jáde láyé pẹ̀lú ikú tó jẹ́ ikú tó nípa, lè jẹ́ ikú tó nípa ní ó padà pa jáde láyé, àbí kówó yẹn tán lọ́nà tí kò dáa lásìkò tó jásí kó jẹ́ kówó yẹn máa wúlò fún bí a nígbà tó dàgbà tí ò ní lè ṣiṣẹ́ mọ́, owó yẹn ò wá ní wúlò fún. Kí ló fà á? Rìbá tó jẹ ni. Rìbá wà nínú tó máa ń kó parun, tó máa ń kó ìparun báyàn, nítorí wípé ní àti kà síwájú, Ọlọ́run sọ wípé ní tẹ́ ẹ̀ bá lè fi ilẹ̀ wà ní lam taf'alu, tẹ́ ẹ̀ bá lè fi rìbá lẹ̀, fa'dhanu biharbin min Allahi wa rasuli, ẹ máa retí ogun, ẹ máa retí ogun. Ọlọ́ni ẹ máa retí, ẹ gbà pógun dé, ẹ bọ́lọ̀ ń jà. Ìtumọ̀ gbogbo ẹ̀ nìyí. Ìtumọ̀ tàbí ìtumọ̀ pé ẹ bọ́lọ̀ ń jà, ẹ retí pé ẹ fẹ́ bọ́lọ̀ ń jà, tẹ́ bá lẹ̀ ní fi rìbá lẹ̀, ẹ gbà pé ẹ ti fẹ́ bá Ọlọ́run jà, ẹ ti fẹ́ kojú Ọlọ́run pẹ̀lú ogun. Tàwálàwa tí ó kojú ọba adẹ́dà pẹ̀lú ogun, tàlàwa tó lè bọ́lọ̀ ń jà? Ntọ́lọ́run dá lásán sálẹ̀ bàjá ni, ntọ́lọ́run dá lásán sálẹ̀ kojú ẹ̀, ntọ́lọ́run dá sálẹ̀ kojú ẹ̀. Ká tó má wàá sọ ọba adẹ́dà gẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́ fúnra rẹ̀, tàlà lè kojú ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n lè fi já sí pé ní gbogbo àwọn nǹkan tá a kà síwájú yẹn nínú àwọn tí yóò mọ jẹ́ kí ara kó máa ní ẹni tó ń jẹ rìbá ni. Ó fẹ́ kojú Ọlọ́run pẹ̀lú ogun, ó fẹ́ bọ́ Ọlọ́run jà, Ọlọ́run ṣẹ́bi lé. Anabi sallallahu alaihi wasallam, anabi ní Ọlọ́run ṣẹ́bi lé ẹni tó bá ń jẹ rìbá, ẹni tó bá wọn kọ̀wé ẹ̀, ẹni tó bá wọn jẹ́rìí ẹ̀, Ẹni tó bá wọn dúró tì í, gbogbo wọn lọ́lọ́run kọ ṣẹ́bilé. Anábì ní humu sawa. Anábì ní ibi tí Ọlọ́run ò fẹ́ràn ẹ̀ dé, Ọlọ́run gbogbo wọn ni wọ́n rí bínú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Lọ́la àwọn afáàfin sọ wípé ní kò tọ́ fún wa kíyàn lóun fẹ́ máa jàǹfààní rìbá lọ́nà kan sọ́nà kejì. Kódà tó máa ní wá jẹ́rìí sí níbi tí wọ́n ti fẹ́ fúnyàn ní rìbá, àwọn afáàní sá má jẹ́rìí sí, má jẹ́rìí sí, kó ń bẹ̀, má bá wọn jẹ́rìí sí, má bá wọn jẹ́rìí sí. Nínú àwọn ìjìyà tó wà fún òun ni wípé ní onítọ̀hún kó máa retí ìgbẹ̀yìn tí ò dáa. Ní tí ó padà gbẹ̀yìn ẹ̀ òun ni wípé ní tí ò dáa ni, ní tí ó padà gbẹ̀yìn ẹ̀ tí ò dáa ni, ikú tí ò dáa ni ó padà gbẹ̀yìn ẹ̀. Àti ṣàlàyé yẹn díẹ̀ síwájú náà. Owó tó ní, ní tí ó padà gbẹ̀yìn ẹ̀ tí ò dáa ni, kò ní padà wúlò. Òun gangan fúnra rẹ̀, ní tí ó padà gbẹ̀yìn ẹ̀ ní tí ò dáa ni. Tó bá wá dọjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, lára ìjìyà rẹ̀ tó já sí wípé ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì jẹ́ oyé wa, òun ni wípé ní yóò wọ́n máa lẹ́ lóko mọ́nú ná, yóò wà nínú wọ́n tún máa lẹ́ lóko mọ́. Ànábì ṣàpèjúwe ẹ̀ fún wa. Àmọ́ ká ló lọ bí àpèjúwe yẹn, káwo bí ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala bí tọ́lọ́run tó kó tiẹ̀ tó dọjọ́ gbéǹde, gbogbo ẹni tó bá jẹ rìbá, ní tá a fi dá wọn mọ̀ tí ó máa jẹ́ yẹ̀yẹ́ fún wọn, ìyẹ̀yẹ́ ni ní ọjọ́ gbéǹde, kó tó di ọjọ́ pé yóò wọ náà ni àbí yóò jìyà náà ni. Eléyìí yẹ̀yẹ́ ńláńlá ni. Kọ́lọ́n bá Allah subhanahu wa ta'ala kó má yẹ̀yẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má sọ wá dẹni yẹ̀yẹ́. Ọlọ́run yẹ̀yẹ́ wọn tó bá dọjọ́ gbéǹde. Ọlọ́run ní alladhina ya'kuluna riba la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní ẹjẹ́ oyè yín, àwọn tó bá ń jẹ rìbá, nígbà tí wọ́n bá fọn fèrè pé kí gbogbo kó wá dìde nínú sàárè, ẹ dìde, ẹ wá gba ìdájọ́ iṣẹ́ tẹ́ ṣe láyé. La yakumuna illa kama yakumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Àwọn èèyàn ó dìde nínú sàárè bíi wèrè, bí tọ́lọ́run yẹ̀yẹ́ wọn dé. Ṣe wọn pé lọ́jọ́ gbéǹde alkiyama, kó tó di pé ní gbagbàǹdà abọ́sí ibi ìdájọ́ gangan, àwọn àmì kan wà tí ó máa hàn lára àwọn èèyàn tí ó máa jẹ́ àmì tá a máa fi dá wọn mọ̀. Irú ẹ̀ náà lélẹ̀, ẹni tó bá jẹ́ olùjẹ́rìbá yóò dàbí wèrè ni, yóò máa dìde, yóò máa ṣubú, yóò máa dìde, yóò máa ṣubú, kò ní lè ní dáadáa, yóò máa fi sọ́tún fi sósì bí wèrè, torí rìbá tó jẹ tó fi kọ́lé, rìbá tó jẹ tó fi raṣọ, rìbá tó jẹ tó fi tọ́mọ, rìbá tó jẹ tó fi ń ṣayé. Rìbá yẹn, àwọn afáàní yóò wá dì sí nísàlẹ̀ kùn, yóò wá wúwo, ẹsẹ̀ rẹ̀ wá nílé gbé. Subhanallah. Àfi ká ṣọ́ra wa o, àfi ká ṣọ́ra wa, àfi ká kẹlòmí wo gbà tó ti ń jẹ rìbá bọ̀, kẹlòmí wo gbà tó ti ń jẹ rìbá bọ̀, yóò wá wúwo níbi ẹsẹ̀. Gbogbo tó bá ń gbẹ́sẹ̀ báyìí, ẹsẹ̀ kò ní lè gbẹ́sẹ̀ mọ́. Rìbá yẹn ó máa dé mọ́lẹ̀, rìbá yẹn ó máa dé mọ́lẹ̀. Táwọn ẹlòmíì bá ń rìn ní rírìn tó straight, òun lè rìn nínú tó straight. Ẹ dákun, irú yẹn tó bá débi òkè àsàràtì, báwo ni ó ti kọjá? Ẹni tí ò lè rìn tó bá dókè àbí àsàràtì, báwo ni? So àwọn afáàní al-uqubatu min jinsil amal, Ọlọ́run san lẹ́san ìyà fún látàrí irú iṣẹ́ tó ṣe, torí rìbá yẹn ó fi ń ṣayé ni, ó fi ń ṣayé. Ìdàbá sì nínú tí yẹn kọ́kọ́ fi ń ṣayé tó kọ́kọ́ kan èèyàn nínú ayé, òun ní jíjẹ. Sọ́nà wọn ni pé ok, a fi ṣe bígbà tó jẹ gbogbo ẹ̀ sára náà ni, torí tí a bá jẹun tán, òun ni ìdùnnú àkọ́kọ́ tó kankan míì nínú ayé. Bí a bá yó ní ó ṣẹ̀ṣẹ̀ wípé aṣọ wo ni mo fẹ́ wọ̀, bí a bá yó ní ó ṣẹ̀ṣẹ̀ wípé ní ilé wo ni mo fẹ́ kọ́, tí a bá yó ní ó ṣẹ̀ṣẹ̀ wípé mọ́tò wo ni mo fẹ́ máa lò. So bí ìgbà tó jẹ rìbá yẹn sínú ni, inú tó wá jẹ́ sí yẹn yóò wá wúwo, kò ní jẹ́ kó lè gbẹ́sẹ̀. Ọlọ́run ní alladhina ya'kuluna riba, Ọlọ́run ní gbogbo ẹni tó bá ń jẹ rìbá, la yakumuna illa kama yakumu alladhi atakhabbathu ash-shaytanu minal mas. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ó dìde tó bá dọjọ́ gbéǹde bí ìgbà tí ṣèitán, bí ìgbà tó ń fọwọ́ bá wọn ni. Ọlọ́run ni wọ́n máa wá sọ lẹ́nu wọn pé innamal bay'u mithlu riba. Àwọn tó wá ń jẹ rìbá ó máa sọ pé ní àti bísínẹ́sì kátajà kárí géènì àti rìbá kò sí yàtọ̀. Ẹni tó bá fúnyàn ní rìbá, ṣùgbọ́n òun náà rí géènì ńbẹ̀ ni. Ẹni tó bá tajà, òun náà rí géènì ńbẹ̀ ni. Kí ló fà á tọ́lọ́run fi ṣe eléyìí ní tó da, Tá a lè rí gé níbẹ̀ tó fi ṣe léyìí ní tó da tá a lè rí gé níbẹ̀. Ọlọ́run ni wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀. Ọlọ́run ni wọ́n mọ̀ sọ pé ní innamal bay'u mithlu riba. Ọlọ́run wa ahallallahu al-bay'a wa harrama riba. Ọlọ́run ni òun lòun lè tò náà, èmi mo lè tò, èmi mo mọ bí mo ṣe ń ṣètò, mo fara mọ́ kẹ́ ẹ ṣe business, kẹ́ ẹ rówó ń bẹ̀, kẹ́ ẹ rí gé níbẹ̀. Mo dẹ̀ sọ pé èèwọ̀ ni níbi kẹ́ ẹ máa ṣe rìbá, kẹ́ ẹ máa jẹ rìbá. Eléyìí jẹ́ òye wa wípé ní lára ìyá rẹ̀ nìyẹn. Ìyá rẹ̀ ní pé ní al-jazā'u min jinsil amal. Lásìkò níjọ́ tó yẹ pé ní àwọn kan wọ́n wà lábẹ́ bògì Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, bá Nabi sallallahu alaihi wasallam ṣe sọ fún wa, tó yẹ pé wọ́n wà lábẹ́ bògì, ẹ̀rù ò ní bà wọ́n, ara wọn wà òkè. Ẹni tó bá jẹ rìbá ò ní lè rìn, yóò máa dàbí wèrè, yóò máa dìde, yóò máa ṣubú. Lọ́jọ́ tó já sí wípé ní àwọn kan wọ́n ó ga ju àwọn èèyàn lọ, lára al-jazā'u min jinsil amal náà nìyẹn. Wọn àwọn èèyàn yẹn ó ga ju àwọn èèyàn lọ. Àwọn tó bá ń pèrún láyé, tí wọ́n ń pè àwọn èèyàn síbi ẹ wá sin Ọlọ́run, tí wọ́n ń pèrún, àwọn ni wọ́n ga jù, àwọn yòókù wọn kéré sí wọn. Wọ́n ga ní gíga tí yóò nítumọ̀ ní o, ní gíga tí ó fine, àwọn yóò mọ̀ wá wò wọ́n lókè báyìí. Kí ló fà? Nítorí wípé nígbà táwọn èèyàn wà láyé, wọ́n ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ga, wọ́n ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ga. Tó bá dọjọ́ gbéǹde, Ọlọ́run wá gbé àwọn náà ga, wọ́n ga nípa àwọn èèyàn máa wò wọ́n lókè ní ìwà àpọ́nlé. Àmọ́ ẹni tó bá ń jẹ́ rìbá, òun la bá débẹ̀, la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Àwọn yẹn tí wọ́n, subhanallah, wọ́n máa ń rìn, wọ́n máa ṣubú bí ìgbà tí yẹn ya wèrè. Lára àjìyà wọn òun náà nìyẹn náà. Lára àwọn ìtànàbí sallallahu alayhi wa sallam tànàbí jẹ́ òye wa nípa àwọn ẹni tí wọ́n ń jìyà rìbá, òun ni wípé ní nígbà tá a bá kú tán, subhanallah, anabi sallallahu alayhi wa sallam ó sọ pé nígbà tí wọ́n bá kú tán, wọ́n máa jù wọ́n lóko, wọ́n máa jù wọ́n lóko lẹ́yìn ìgbà tí wọ́n kú tán, tí wọ́n fi wọ́n síbi tí ò dáa, bí ìgbà tí ó já sí wípé ní ibi tí ò dáa yẹn, bí odò náà tó máa fẹ́ máa wá jáde ńbẹ̀, wọ́n máa wá jù wọ́n lóko padà síbẹ̀. Ẹ dákun, wọ́n fẹ́ sá jáde, wọ́n àríbi sá jáde, wọ́n tún lé wọn padà sínú ẹ̀. Ẹ̀rí wípé kìíní yìí lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ìntọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala ò fẹ́ ni, ìntó jẹ́ kí a jìnnà sí ni. Ló fi já sí pé gbogbo ẹni tó bá ń jẹ́ pátá kó lọ túbá sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ní túbá tó nípa. Ẹni tó bá ń fi rìbá ṣayé, fi rìbá kọ́lé, mo fi rìbá ẹnu ọmọ nílé ẹ̀kọ́, mo fi rìbá wọṣọ, kí onítọ̀hún kó lọ túbá síwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Nítorí pé àwọn afá sọ pé ní tí ò bá túbá tó fi kú ní tútúbá tó mọ́ ni o, túbá tó mọ́ alákọ̀ọ́kọ́ òun ni wípé ní kó kábàámọ̀ lórí tó ṣe, kó kábàámọ̀ pé mo ṣe wá ṣe léyìí, irú èèyàn wo lèmi síwájú Ọlọ́run yìí, sọ wá jẹ́ kí n ṣe léyìí, sọ jẹ́ kí n ṣe léyìí. Ọ̀nà àkọ́kọ́ tí túbá tó gbà wá fún onítọ̀hún ni. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà tó bá kábàámọ̀ tán, kó ní lẹ́mìí pé òun ò ní padà síbẹ̀ mọ́. Mi tún padà sí kíní mọ́. Kò ní lẹ́mìí bẹ́ẹ̀, kẹ́mi rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ìgbé láyé òun ò tún padà síbẹ̀ mọ́. Kó mọ́ kàjá sí pé ní yóò kàn kábàámọ̀ lásán tí ò ní dénú ẹ̀, torí tó bá ti dénú rẹ̀ lábàámọ̀ yẹn, yóò dénú rẹ̀ pé òun ò ní padà síbẹ̀ mọ́. Lẹ́ẹ̀kẹta, òun pé ní kó má gbà á mọ́, èyí tó bá kú nílẹ̀ táwọn èèyàn fẹ́ san fún, kó fi àwọn èèyàn yẹn lẹ̀ pé ẹ wá, ẹ san ojú owó mi, ẹ fi rìbá lẹ̀ owó mi. Ọlọ́run ní fa in tubtum falakum ru'usu amwalikum. Ọlọ́run tẹ́ bá túbá, tẹ́ bá lẹ́gbàá mọ́, ẹ gba ojú owó yín. Ọlọ́run ní ṣàbòsí fún yín, kẹ́yìn náà máa ṣàbòsí fún yín. Ẹlẹ́kẹta nìyẹn, kó gba ojú owó ẹ̀. Lábí sọ síwájú lẹ́ẹ̀kan wípé ní owó yẹn gangan yìí tó jówó rìbá tó wà lọ́wọ́ ẹ̀, yóò ní takálùsù lórí ẹ̀, yóò wá nǹkan kan fi ṣe tí ò ní retí wípé òun fi ṣe nǹkan tó jẹ́tọ̀ fóun. Kò ní pé ní àwa ní ẹ wá kọ́ mọ́ṣáláṣí wa ní owó rìbá yẹn dẹ̀ ti ní ká má gbà mọ́, mi ti wá gbà mọ́, owó rìbá yẹn jẹ́ ń lọ fi kọ́ mọ́ṣáláṣí. A lè ṣàlàyé yẹn síwájú. Takálùsù bẹ̀ ni wípé ní yóò kàn kó owó tó bá tiẹ̀ fi kó fáwọn oní mọ́ṣáláṣí gan, kò ní retí pé òun ti kọ́ mọ́ṣáláṣí tọ́lọ́run fẹ́ jẹ́ kóun kọ́ láyé. Tó bá fún atẹ́wọ́gbọ́ rẹ, kò ní retí pé òun ti fi ṣe sàárà tọ́lọ́run fi fẹ́ kóun ṣe fàtẹ́wọ́gbọ́ rẹ láyé.
Tó bá fi ṣe, kò ní kàkún pé òun ti fi ṣe ntọ́lọ́run ní kóun fi owó ṣe. Yóò kàkún pé òun fi ṣe nǹkan tó tọ́, àmọ́ owó tí ò tọ́ lòun fi ṣe, láti lè sọ owó tí ò tọ́ yẹn àti láti lè yọ kúrò nínú àpò owó òun. Ló fi já sí pé ní níta bá débẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta pé ní kò ní gbà á mọ́ èyí tó ti gbà, ọ̀nà tí ó gbà ṣe òun nìyẹn. Yóò wá túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ní tútúbà tó pọ̀, yóò mọ̀ wọ́lọ́run láforíjìn, torí pé ní ó ti ṣe ntọ́lọ́run ò fẹ́, nítorí pé ní ó ti ní àwọn èèyàn lára, ó ní àwọn èèyàn lára, ó ní àwọn èèyàn lára. Ọlọ́run ní wa man aada fa ulaika ashabun nar hum fiha khalidun. Ọlọ́run ẹni tó bá padà síbi rìbá lẹ́yìn ìgbà tá ànábì ti ṣàlàyé ẹ̀, tá ànábì ti sọ bó ti lọ, tó ń wá padà síbẹ̀ pé rìbá lòun máa jẹ, Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe rẹ́ inú àwọn ẹni náà ló wà, nínú àwọn èèyàn tí wọ́n jìyà náà ló wà. Ọlọ́run ní hum fiha khalidun. Ọlọ́run ní kó sì jẹ́ kẹjẹ́ òye, hum fiha khalidun, tó bá wà nínú náà yẹn yóò mọ bẹ́ńbẹ́ gbére, yóò mọ bẹ́ńbẹ́ gbére. Eléyìí òun ni àwọn nǹkan tí Islam tó fẹ́ jẹ́ amú, òun làwọn nǹkan tí Islam tó fẹ́ jẹ́ àgbọ́yé. Eléyìí làwọn ìjìyà tó wà fún jíjẹ rìbá. Eléyìí ni àwọn ọ̀nà tá a fi mọ̀ ipò Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ò faramọ́ gbogbo tó bá ń jẹ́ rìbá pátápátá, gbogbo tó bá ń jẹ́ rìbá pátápátá, ká mọ̀ ipò Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala Ọlọ́run ò faramọ́. Táwọn afábàtọ̀ fún wa pé rìbá ni o, ká mọ̀ pé ìjọsìn ni, ìjọsìn ni látara owó wa. Bá ṣe ń jọ́sìn látara owó wa pẹ̀lú zaka, tá à ń jọ́sìn látara owó wa pẹ̀lú ìlọsí hajj, tá à ń jọ́sìn látara owó wa pẹ̀lú ìṣe sàrà, a gbọ́dọ̀ máa jọ́sìn látara owó wa pẹ̀lú jíjìnà sí nǹkan tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó bá ní ká fowó ṣe, ká jìnà sí. Wa in tubtum falakum ru'usu amwalikum la tadlimuna wa la tudlamun. Ọlọ́run ní tẹ́ ẹ bá túbà, wọn Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala òun ó fi owó yín tó jẹ́ ojúlówó owó yín, òun ní ẹ gbà padà. Torí ẹ kẹ́ má ṣàbòsí. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ò fẹ́ràn àbòsí ni, ọba tí ò fẹ́ yẹ ká ṣàbòsí fún yẹn ni. Kẹ́yìn náà ṣe kí ni o, kẹ́yìn náà má ṣàbòsí fún yẹn. Ẹ jẹ́ á ronú wa, ẹ jẹ́ á ronú káwọn tá a kó jọ, ká ronú pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ síwájú yìí, káwọn ohun tí rìbá dálẹ̀ fún wa láburú láwùjọ, káwọn ohun tí rìbá ó dálẹ̀ fún wa àwa gangan. Ṣàfẹ́jẹ́ ká burú tí rìbá dálẹ̀ yìí kó máa lọ, owó èlé aburú tó dálẹ̀ ṣé kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀? Tá a bá tiẹ̀ rí yẹn rò, ká ro aburú tí ó dálẹ̀ fúnra wa gangan. Kí láǹfààní gẹ́gẹ́ bá ṣe sọ síwájú, owó ta ni tó já sí wípé ní tí ó gbẹ̀yìn ẹ̀ òfo ni. Owó ta ni tó já sí wípé ní aṣọ́pá ṣe wàhálẹ̀, àmọ́ owó rìbá ni àádé tí ká filẹ̀ fáwọn ọmọ, àmọ́ kò ní wúlò fáwọn ọmọ wa níwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, kò sì ní wúlò fún wọn láyé tá a bá lọ tán. Kí láǹfààní ẹ̀? Kí láǹfààní gbogbo dúkìá tá a lọ sọ́pà ní tó já sí pé bá a ṣe lọ tán, ní tó gbẹ̀yìn ẹ̀ ohun tí ò dá ni, àbí kó já sí wípé ní ó kó ohun tí ò dá, ó kó bá wa náà. Ẹ jẹ́ á túbà, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á fi tọ́lọ́run ṣe, ẹ jẹ́ á ṣe tọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala bá fẹ́ látara owó wa. Ká yé wa pé ní owó wa látara ń tá a lè fi rí ìyọ́nú Ọlọ́run ni. Nínú tí a máa fi rí ìyọ́nú Ọlọ́run lówó. Wabtagi fima ataka Allah daral akhirah. Ọlọ́run sọ fún Anabi sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ pé fún kó máa jẹ́ wáàsí fún Kọ́rúnà, ní Kọ́rúnà bó ṣe lówó tó yìí, wabtagi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka mina dunya wahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard. Nǹkan mẹ́rin Ọlọ́run lówó tọ́lọ́run fún ẹ yìí, ìwọ Kọ́rúnà fi wáyọ̀nù Ọlọ́run. Wala tansa nasibaka mina dunya, àmọ́ má gbàgbé pé kówó yẹn náà tún wúlò fún ẹ láyé o. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kejì. Ìyọ́nú Ọlọ́run lákọ́kọ́, àmọ́ fi wúlò fara ẹ̀ náà, ara ẹ̀ náà ni. Fi kọ́lé tó bá ti jówó tó dáa, fi ra mọ́tò tó bá ti jówó tó dáa, fi ṣàǹfààní ara ẹ̀ tó bá jówó tó dáa. Wala tansa nasibaka mina dunya wahsin kama ahsana Allahu ilayk. Jẹ́ kówó yẹn fọ́ sọ́dọ̀ àwọn èèyàn, yá àwọn èèyàn, mọ́ lu yá wọn ní ìyá rìbá. Ọlọ́run yá wọn náà lónìí. Wahsin kama ahsana Allahu ilayk, ṣe dáadáa fáwọn èèyàn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ṣe dáadáa fún wọn náà. Yá àwọn èèyàn lò nínú owó ẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe yá wọn náà bẹ́ẹ̀. Ọlọ́run yá wọn náà lónìí, ó yẹ lónìí. Tọ́lọ́run ò bá yẹ lónìí, ó jẹ́ kó já sí pé tó o bá kú kó máa kó lọ. Àwọn torí pé Ọlọ́run yẹ lónìí, tó o bá kú wá tún ṣẹ́kù fáwọn ẹlòmíì.
So jẹ́ kó ṣẹ́kù fáwọn èèyàn náà dáadáa, káwọn èèyàn náà gbádùn ẹ̀, káwọn èèyàn náà ráǹfààní ẹ̀. Wahsin kama ahsana Allahu ilayki nìyẹn. Yáwọn èèyàn ló ń bẹ̀, fi ṣe dáadáa fáwọn èèyàn, yáwọn èèyàn. Tó o bá lè fáwọn èèyàn lówó, yá wọn, àmọ́ má fi rìbá sí. Nínú tí Islam fara mọ́ òun ni kíyàn yáyàn ní nǹkan, pàápàá ju owó. Mo yẹ lówó fi ṣe business, àwọn má fi rìbá sí. O lè ya lówó pa àmọ́ yẹ lówó yìí, gain tó bá wà ń bẹ̀, àjọ máa pín ní, a máa pín ní 50-50 lápèjúwe, àbí 30-40, àbí 30-70, àbí 40-60. Gain nìyẹn, kó má jẹ́ ojú owó. Tó bá ti jẹ́ ojú owó, ó ti di rìbá. Pé nínú owó yìí gangan tó jẹ́ 1 million yìí, màá máa gba 50,000 bẹ́ẹ̀ lóṣooṣù, ó ti di rìbá nìyẹn. Nínú gain ló jẹ́ kó ti máa gbowó, kò gbọdọ̀ jẹ́ nínú owó tó jójú owó gangan. Wahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard. Má fowó ẹ̀ dá wàhálà lẹ̀ lórílẹ̀ ayé. Ìfowó dá wàhálà lẹ̀ ní kíyàn máa gba rìbá nínú owó, yóò máa kó wàhálà báwọn èèyàn. Àwọn èèyàn ò ní gbádùn ara wọn. Afẹ́sanwó, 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 afẹ́sanwó yìí kò ní lè jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ mi balẹ̀, kò ní lè jẹ́ kí inú wọn dùn, yóò jẹ́ kí wàhálà ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tá a ti sọ síwájú. Àrí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àǹfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́n kó fún alárísìkì tí ó mọ́, kọ́lọ́n jẹ́ kí a lè lò síbi tó mọ́. Gbogbo àwọn tí wọ́n ń lo àrísìkì wọn síbi tó mọ́, kọ́lọ́n kó gba níbàdà fún wọn. Látòrí àwọn bàbá wa Alhaji wa Abdulrasaq Saif Àríkọ́ṣe, àkí wọn púpọ̀, àti àwọn Alhaji wa Musa Saif Àríkọ́ṣe, àti Alhaji wa Yakub Saif Àríkọ́ṣe, àti gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Sunna TV Yorùbá, àti gbogbo àwọn àfáà tí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àti ẹni tó jẹ́ alámòjútó àgbà, Ọlọ́run gbà níbàdà fún gbogbo wa. Àwọn dókítà wa Abdulrahim Sheikh Tithani, Ọlọ́run jẹ́ àbá níbi tó lérè. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،